Ẹ wá wo ẹ̀tẹ́ àtàbùkù tó kan odidi Aláàfin láti ọwọ́ àwọn ọmọ Ìlọrin. Hey! Àbùkù ńlá gbáà rèé o fún odidi Aláàfin ilẹ̀ Yorùbá. Síbẹ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ dẹ̀ dákẹ́. Àṣẹ ẹ̀ tiẹ̀ lè ẹ̀ lè àṣẹ ẹ̀ tiẹ̀ lè rí kankan ṣe sí i. Tó wá kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀dún Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Irú lòun ò tẹ́rí àfìgbà tóun dókè Mẹ̀sì tó pòun lè gbọ̀n. Aláàfin ti padà kàbùkù o. Aláàfin ti tẹ́. Kódà bàbá ti fa àtẹ́tẹ́ dì í lọ́wọ́ àwọn ọmọ Ìlọrin. Wọ́n ti ń tìka bọ Aláàfin lójú báyìí báyìí. Ẹ̀tẹ́ ńlá gbáà rèé o. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, mo sọ pé ó yẹ kẹ́ ẹ ti máa da gbogbo orí social media rú, ṣùgbọ́n ẹ wá pamù, ẹ rọra dákẹ́, ẹ wò. Ó yà mí lẹ́nu o, torí láti ìgbà tí irú kinní ti ṣẹlẹ̀, mo ṣe gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ á ti post ní pé láyé ẹ̀ nígbà wọ́n máa da gbogbo ẹ̀rú ni. Àṣẹ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ò lè, ẹ ti rọ́kọ̀ ìyá yín, ẹ wá dákẹ́, ẹ rí kankan ṣe sí i. Ìgbà tó dídí Aláàfin gan ti dákẹ́. So kí ni ayé ẹ̀yin èèyàn tó kù fẹ́ ṣe? Ẹ máa máa wò bọ̀ ni. Jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni social media dáràn lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lórí wípé ọba òṣọba kíní kan lọ ọba ilẹ̀ Yorùbá, igbá kan lọ́ba ilẹ̀ kílẹ̀. Ẹ wọ́n ní nǹkan tí ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ìtútẹ̀ ẹ̀ pa, ẹ̀yin ọmọ Aláàfin Òjò pàṣẹkẹ̀ ó ní ìtútẹ̀ ẹ̀ pa. Kí wọ́n lóde tẹ̀ jáde lọ́tẹ̀ yìí o, wọ́n pojú yìí jẹ. Ṣùgbọ́n case tẹ́ ẹ bá mọ̀, ọmọ Yorùbá, ẹ wá wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ odidi kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé ìyẹn nílẹ̀ Kwara. Àwọn ọmọ Ìlọrin tó tìka bọ odidi kábíyèsí lójú pẹ̀lú tó ṣẹlẹ̀, ó pọ̀. Ṣùgbọ́n media personnel Aláàfin ìyẹn Dúrójayé, àbí bóde Dúrójoyè ni. So ẹ̀yin náà lè dákẹ́. Ó pọ̀. Ààrẹ Àlùmọ̀rúùfù, ẹ̀yin náà lè wò bọ̀ tẹ́ ẹ̀ ní rí kankan ṣe. Ó pọ̀. Àṣẹ tẹ yìí báyìí lóòótọ́. Ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé lọ kí odidi ọba Jẹ́bà nílọrin? Tẹ́ ẹ bá gbàgbé, àìpẹ́ yìí ni bàbá lọ kí odidi ọba Jẹ́bà. Ẹ wá wo ẹ̀tẹ́ àtàbùkù tó bá odidi orí adé o. Àwọn ọmọ Ìlọrin, àwọn ọmọ Kwara, wọ́n ní láti máa sọ fún odidi Aláàfin pé kò lẹ́tọ̀ọ́ ṣẹ́ńdé o. Wọ́n ní Aláàfin ò lẹ́tọ̀ọ́ láti lọ kí ọba Jẹ́mbà without telling Emir Ìlọrin. Ó yà ìlẹ́nu. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti lọ kí ọba Jẹ́mbà láì ṣe pé kọ́kọ́ wá gba àṣẹ lẹ́nu Emir Ìlọrin náà, wípé àrífín ńlá gbáà ni Aláàfin fojú kéré Emir Ìlọrin. Wọ́n ní ìbàjẹ́ ńlá burúkú burúkú ní gbáà ní fún Aláàfin. Kí ló dé bó lọ́ ṣe lè kọjá lára Emir àtọ̀ lọ kí Emir Ìlọrin? Nígbà tó máa yẹ̀yẹ́ Aláàfin, sùúrù lọ́bi bójú bàbá jẹ́. Wọ́n ní bàbá, wọ́n ní ẹ̀lẹ́tọ̀ọ́ kò gba ẹnu yín láti lọ kí odidi ọba Jẹ́bà. Ọba Yorùbá ni o, odidi ọba ilẹ̀ Yorùbá ní Aláàfin lọ kí o. Wọ́n ní kò lẹ́tọ̀ọ́ káláàfin lọ láì ṣe pé jẹ́ kó wá kí odidi ọba, odidi Emir Ìlọrin, pé ó yẹ kó kọ́kọ́ wá gba àṣẹ lẹ́nu Emir Ìlọrin ni. Ìbéèrè mi ni pé who is Emir Ìlọrin? A ṣe rí ẹ má jẹ́ tọ̀ yìí, ọ̀rọ̀ náà ká mi ní ara débi-débi pé mo ní láti máa wọ̀ pé kí ló dé ẹ̀gbin gbòò àrífín.
Ta ni Emir Ìlọrin jẹ́ sí odidi ọba Aláàfin Ọ̀wọ́adé, Aláàfin ilẹ̀ Yorùbá? Tí ìbá ṣe bẹ́ẹ̀, Aláàfin, ọ̀rọ̀ yìí ṣe lọ́dà pé wọ́n wọ́ ilẹ̀ tuurutu ni. Sorry to say, orí adé bíi pé wọ́n fẹ́ yí gbolẹ̀ ni. So ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ lè wá gentle, ẹ̀yin ọmọ Aláàfin, ẹ lè gentle níbi pé ẹ̀ ní sọ pé, ṣùgbọ́n tó bá jẹ́ pọ̀rọ̀ Ọọ̀ni ní lásán, pẹ́pẹ́ Ọọ̀ni ló gàgà ṣe mistake irú ẹ̀ àbí tó ṣe irú ẹ̀ sí Aláàfin, yéé yéé, ẹ ti borí social media jẹ. Ìtorí burúkú, ìtọ̀ tí ò ní bá yín wáyé lẹ́ẹ̀ máa pa ìtọ̀ òṣì. Ọ̀tọ̀ lẹ́ẹ̀mọ̀ sọ pé Aláàfin lọ̀gá, Aláàfin ní bàbá Ọọ̀ni, àbúrò ní Ọọ̀ni, ó jígbẹ́ ó gbadé kinní kan ní oríṣiríṣi torí bú lẹ́ẹ̀ máa pa. Ó yẹ lọ pàtó fẹ́mi àlọ́ Ìlọrin báyìí, ẹ lọ pa ìtàn fẹ́mi Ìlọrin, torí tí ìbá ṣe pé bóyá ẹ̀yọ́ ọmọ Ọ̀yọ́ ẹ̀ tọ́lọ́ bá tún wá fẹ́ ṣe eléyìí tẹ́ dákẹ́ yìí, ẹ wá jẹ́ kó lọ jẹ́ ọ̀rọ̀ Sunday Igboho ni yéèrò yéèrò, ìyẹn ló máa worst jù. Ìyẹn àgàgà kí Sunday Igboho pé ẹ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Yéè, ó ní oṣù 6 ọ̀rọ̀ náà sì ń jà lẹ̀ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ lórí oríkì lásán nìyẹn o, kò rórí adé fi o. Ó yá, àwọn ti Kwara, àwọn ti Ìlọrin tó yẹ̀yẹ́ orí adé, ṣe lẹ wá wò bọ̀, ẹ wá dákẹ́, ẹ wá fi ṣe sonú ẹ̀kú àmúmọ́ra ni àwọn èèyàn suffering and smiling. Ṣé kí n sọ pé bájá bá ń sinmi òun yẹ kó mojú olówó ẹ̀? Ṣé kí n sọ pé ẹ ti mojú olówó yín báyìí? Ṣé kí n sọ pé ó dójú ẹ̀tọ́ sí ẹ rí Emir Ìlọrin, ẹ fọ́ ẹ ráyè yìí, ẹ rí ibi táyé yìí gọ̀dé? Ṣé ká sọ pé ọ̀tẹ̀ ni gbogbo eléyìí ni àbí kí ni ká pè é? Nígbà tá a bá sọ fún pé ọ̀tẹ̀ ò lè gbé yín débi kankan, ẹ̀fọ́ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yá ò pé rọ ni ó yá. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé who is Emir Ìlọrin gan sí Aláàfin? Kí ló special nípa Emir Ìlọrin tí ò special nípa Aláàfin? Torí tá a bá fẹ́ sọ àìwíbẹ̀ kákú bẹ̀, kí ni Emir Ìlọrin fi ṣorí tí Aláàfin ò special, tó fi jẹ́ pé Aláàfin gbọ́dọ̀ kọ́kọ́ wá gba àṣẹ lẹ́nu Emir Ìlọrin kó tó lè lọ kí odidi ọba ilẹ̀ Yorùbá ẹ̀ bíi tẹgbẹ́ tiẹ̀? Torí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, odidi orí adé, odidi ọba ilẹ̀ Yorùbá, ah, Yorùbá, ẹ ti gbọ̀pọ̀, ẹ ti gbọ̀pọ̀, ẹ ti gbọ̀pọ̀. Ah, ẹ dúró, nígbà ayé ọba Lámídì Adéyẹmí gan, ẹ ikú bàbá yèyé, ọ̀run rẹ bàbá, ṣé wọ́n bí Emir àdàkọ làwùn? Ta ló ń jẹ́ emir? Yé ọmọ ọkú tí kò gbọdọ̀ pa ó ṣe rójú ẹ̀ sí. Ẹ wá gbọ́ kọ̀tẹ̀kọ̀tẹ̀ tẹ wá sọ sí rádaràda, Emir Ìlọrin kọ́ wá gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣe dánwó ẹ̀wò nígbà tí Aláàfin àná kó tó gbèsè, ìgbà tó jẹ́ pé ọ̀tẹ̀ ti pọ̀ jù bẹ́ẹ̀. Bàbá, àìwí bẹ́ẹ̀ kàkú bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ìgbà tẹ́ ẹ ṣe ìwọlé wọlé sí orí ipò, gbogbo àwọn ọba Yorùbá tó wá kí pátápátá, gbogbo wọn pátápátá lè bójú wọn jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, ṣọ́bọ̀ àwọn èèyàn tẹ́lẹ̀ kí emir náà, ẹ tún padà lọ kí o sọ̀tánù ẹ débẹ̀ débi pé ẹ tún tẹ́ à náà fuck up lélẹ́yìí bàbá, ẹ tún tẹ̀ fún odidi àwọn emir yẹn láti kí wọn ni. Àwọn ọba ilẹ̀ Yorùbá tó ṣe bí ẹni máa kú fún yín gan, tó sì yín dọ́kàndọ́kàn, wàláì tàláyé ẹ lọ bẹ̀ wọ́n ò rárá. Èèyàn kan tẹ́ ẹ tún lọ bẹ̀ wọ́n, ẹ tún tẹ́bọ̀ ni, ó tún fi yí pa ni, ó tún padà sọ̀rọ̀ ẹ̀ ní Olú, ó tún sọ̀rọ̀ ẹ̀ ní emir, ó sọ̀rọ̀ ẹ̀ ní Aláàfin Olúwo. Ṣe ẹ ti rí bẹ́yìí? Àníṣe àwọn ọba tó jẹ́ kó gbè lẹ́yìn yìí, gbogbo àwọn ọba tó yẹ kó support yìí, ẹ ti bá wọn jà tán, gbogbo pátápátá lẹ ti bójú wọn jẹ́.
Ó wá délẹ̀ sí i, tàwa ló wá fẹ́ gbèjà yín jà? Ẹ wọ ẹyá mi, bàbá mi, àrírí báyìí lọ́jà ní lórí ètò wa Àjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bí wọ́n ní láàfin sọ pé God bless Oòduà nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.